Please kindly click on the red subscribe button below this video and subscribe to our YouTube channel. Thanks. God bless you as you do this.
Open your box, make I come inside. My love for you.
Don't get it twisted, it's
How far now?
Baba.
Ọ̀rọ̀ mi ò gbẹ́jọ́ lọ bá mi gbówó mi ò báyìí. When I go get food for kitchen, say you fit chop my money. Na so she tell me, say she no like to drink garri. Ṣe ló ṣe ní mi àbẹ́là ó bá wà. Ẹ má máa dùn ún ṣe pé ẹ̀rọ tí lè gbé bí kò sí lè gbé ọ̀rọ̀ ayára ló sọ tó tẹ̀ wọ́n bá tẹ̀. Make I give it to you. Ó yẹ kí orúkọ yìí o.
How far now? Baba.
Ọ̀rọ̀ mi ò gbẹ́jọ́ lọ bá mi gbówó mi ò báyìí. When I go get food for kitchen, say you fit chop my money. Na so she tell me, say she no like to drink garri. Ṣe ló ṣe ní mi àbẹ́là ó bá wà. Ẹ má máa dùn ún ṣe pé ẹ̀rọ tí lè gbé bí kò sí lè gbé ọ̀rọ̀ ayára ló sọ tó tẹ̀ wọ́n bá tẹ̀. Make I give it to you. Ó yẹ kí orúkọ yìí o.
How far now?
Baba.
Thank
Thank you so much for watching our videos. And importantly, you need to subscribe because we drop videos almost every day. And how to subscribe? There's a circle here written Gboah TV. Click on it, you see a subscribe button. Click on the subscribe button. That's all. And if you have a big show coming up, any event, you can call us.